Asalaamu alaikum warahmatulahi wabarakatuh. Orúkọ tèmi ni Azakira Abiba Ayépé, tí gbogbo àwọn olólùfẹ́ mi mọ̀ mí sí Àbíbá Ayépé. Mo jẹ́ Islamic singer, basically Azakira. Mo máa ń ṣe zikiri torí mo nífẹ̀ẹ́ ànábì gan. Kọ́lọ́run wọlé ànábì kó gbàdúrà gbogbo wa. Azikiri dá lé lórí wípé ìrántí Ọlọ́run ní zikiri jẹ́. Ẹni bá ń ṣe zikiri tó lè jẹ́ pé kò ń ṣe pé ń kọ̀kọ́ kúkọ̀, ah, ó dé mi lójú pé ibi dáadáa náà ni ó dé. Albarika Anabi Muhammad sallallahu alayhi wa sallam. So mo wá bẹ̀ gbogbo àwa olórin Islam pátápátá wa, Zakira, basically Azakira, Azakiro, ẹ jọ̀ọ́, ní a máa ń wọ ìwọ̀kuwọ̀. Ẹ dákun torí Ọlọ́run. Ṣe rí èmi bí èmi ṣe múra tèmi, èmi kì í wọ ìwọ̀kuwọ̀ o. Gbogbo àwọn olólùfẹ́ mi mọ̀ mi kì í wọ ìwọ̀kuwọ̀. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa múra wa, ká máa múra dáadáa. Tá bá fẹ́ kọrin, ká kọrin. Tá bá fẹ́ ṣe zikiri, ká ṣe zikiri. Ọlọ́run àwọn gbogbo wa lọ́wọ́. Àlùbáríkà Nàbí Muhammad sallallahu alaihi wasallam. Advice mi fáwọn olólùfẹ́ tèmi Àbíbá Ayépé ni pé gbogbo bí tẹ́tí mówó tẹ́tí ń ra cassette mi Àbíbá Ayépé, gbogbo bí tẹ́tí mówó tẹ́tí fi ń ra data, tẹ́ ń wò mí lórí Instagram, orí Facebook, orí WhatsApp, orí Twitter, àlùbáríkà Nàbí, iná ò ní tọwọ́ yín o. Wọ́n ti ń bi mí, wọ́n ní àṣẹ ìdàgbà ó lẹ́ máa ṣe 20 years on stage in very soon, inshallah. Tá a bá ṣe lọ́dún yìí torí COVID-19, gbogbo nǹkan tó wà ń ta bọ̀, gbogbo COVID yìí, gbogbo nǹkan yìí náà, tá a bá ti ṣe lọ́dún yìí, inshallah rahman, next year a máa ṣe. Àlùbáríkà ń ṣẹlá mọ̀ọ́mọ́ sallallahu alaihi wasallam. Nọ́mbà mi ní 07089000625. MTN nọ́mbà mi 08038652877. Ẹni tó bá gbogbo àyàn olólùfẹ́ mi tẹ̀lé fẹ́ follow mi, orúkọ tí mò ń lò yí padà, Azakira Abiba Ayépé ni mò ń lò ní Facebook, ni mò ń lò ní WhatsApp, mò ń lò ní Instagram, gbogbo ẹ̀ pátá kò yàtọ̀ síra wọn. Even my Twitter, nǹkan tí mò ń lò ń bẹ̀ nìyẹn, kò yàtọ̀. Inú YouTube mi náà, gbogbo nǹkan tí mò ń lò ń bẹ̀ nìyẹn. Ẹ ṣeun, adúpẹ́ gan. Mo wá dúpẹ́ lọ́wọ́ Yayi TV. Ẹ máa lọ wájú sí o, ìbànújẹ́ ò ní kàn yín o. Ọlànà bímọ màlúbáríkà ìṣẹ́lá mọ̀ọ́mọ̀. Yayi TV ìlàlẹ̀ àmọ́ mi ṣáàlà wàrọ̀fánáwó mankana àlíyà bìjàyí Muhammadu Rasulullah. Òkè òkè lẹ́wọ̀n máa lọ lọ́la Muhammadu Aminullah. Albarika Maulana Shehu Ibrahima. Òkè òkè ní Yayi TV yóò máa lọ bìjàyí Muhammadu Rasulullah. Ẹ ṣeun, adúpẹ́ o. I really appreciate it. Jazakumullahu khairan.
Yayi TV, TV International.